Táyé lọ́rùn, táyé lọ́rùn.
Ace Àṣàkẹ́ àbí kí náà ń pèlè yìí, má jẹ́ ń tọ́ ẹ ní yìí tó ṣe yìí, yìí tó ṣe yìí. Consider yourself lose a fan. Consider, ọ̀gbẹ́ni, èmi ni wọ́n ń kọrin fún. O ò lè táyé lọ́rùn, o ò lè táyé lọ́rùn. Kí ló ń táyé lọ́rùn? Ayé wo ló tẹ́ lọ́rùn? Consider yourself lose a fan. Ah, ajé.
Wèrè.
Ọ̀gbẹ́ni.
Wèrè, wèrè, wèrè. Consider yourself lose a fan. Ta ló mọ̀ kòló ẹ lọ́yọ̀ọ́? Ọ̀sìnwó ènìyàn, lose a fan. Ìwọ ni fáànù tí.
Tó mọ̀ kòló tèmi lọ́yọ̀ọ́.
Ta ló mọ̀ kòló ẹ lọ́yọ̀ọ́? Ta ló mọ̀ yẹ́ rí? Kò sẹ́ni tó mọ̀ yẹ́ rí.
Tó mọ̀ ìyá tèmi rí.
Àṣàkẹ́ ni wọ́n sọ pé ní kàtí táyà lose a fan nígbà tó yẹ pé ìwọ ni Tinubu, lose a fan.
Ìwọ gán ti lose a fan. Ìwọ gán ti lose a fan.
Ìwọ ti lose a fan.
Wọ́n náà lose a fan bó ṣe wà.
Bó ṣe wà.
Èmi.
Ìwọ agbègbè, ta ló mọ̀ kòló?
Ara ẹ̀ pé ẹ ti jọ Gbogbo ara wọn lè tó máa lọ́wọ́ tá tí wọ́n ní àwọn family wọn mọ́.
Àlàyé. Mo sọ̀rọ̀ ẹ mú gàrí.
Ara wọn fọwọ́ ẹ mú gàrí bó ṣe wà yìí. Consider yourself lose a fan. Ọdún gbọ́, consider yourself lose a fan. Ìdí ni pé ìwọ ń sọ pé ìwọ ń tẹ́wọ́ gbà, ìwọ ń tẹ́wọ́ gbà. Tá lọ́ọ̀ bá tẹ́wọ́ fún bí ò ṣe fàdá ẹ̀, tá lọ́ọ̀ bá tẹ́wọ́ fún wa ní receipt ₦1 billion tó ti tẹ̀ sí, ká tó wá mọ̀ kó o ti ṣe dáadáa fún. Wèrè ń ṣe é, wèrè Àṣàkẹ́ ọ̀fun. Àbọ̀ ya àbọ̀ àbá yẹ mo wo ee.